A máa sọ fún yín bí a ṣe máa ń kí àwọn èèyàn ní èdè Yorùbá. Àwọn tó ṣe pàtàkì ní
Ẹ káàbọ̀.
Káàbọ̀, ìyẹn túmọ̀ sí welcome.
Ẹ káàárọ̀.
Káàárọ̀, ìyẹn túmọ̀ sí good morning.
Ẹ káàsán.
Káàsán, ìyẹn túmọ̀ sí good afternoon.
Ẹ kúrọ̀lẹ́.
Kúrọ̀lẹ́, ìyẹn túmọ̀ sí good evening.
Ẹ káalẹ́.
Káalẹ́, ìyẹn náà túmọ̀ sí káalẹ́, ìyẹn náà túmọ̀ sí good evening àbí good night. But a máa ń lò ó ní tí ilẹ̀ bá ti ṣú la máa ń lò yẹn.
So àwọn tí mo sọ bí ẹ ṣe máa kí àwọn tí ẹ mọ̀ àbí àwọn tó jù yín lọ, àwọn àgbààgbà. Àwọn tí Ọlámídé sọ bí ẹ ṣe máa kí àwọn ẹgbẹ́ yín àbí àwọn tẹ́ mọ̀ àbí àwọn tó kéré sí yín.
Ó dìgbà kan, a máa tún máa fún yín ní irú àwọn ètò yìí ní àwọn ọ̀sẹ̀ tó ń bọ̀.
Yorùbá ṣókí ṣókí lọ sọ, so tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.
Ó dàbọ̀.